Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ wá gbogbo ẹ̀ yìí wọn gan, ọ̀rọ̀ mímọ́ ọ̀tọ̀, ọ̀rọ̀ yìí wọn jàníbíyà kanu.
Ọlọ́run járe yín gbé bàbá.
Naam, káwá sun alukurahani ná amdan àbí ká sun ná sáháwá. Ó ti yé? Kí ni ìdájọ́ rẹ̀? A lè sun kurani ná zahawan, ó lè wá bẹ́ẹ̀.
Téèyàn ó gbàgbé.
Téèyàn gbàgbé, torí bó la ṣe gbàgbé, ẹni tó kó àwọn nǹkan tí àwọn ẹrù rẹ̀ tó wà nulẹ̀, ó wá kó àwọn àkájáde fún wọn sun náà, pàmò pálù kurani bẹ́ẹ̀ nú ẹ̀. Ó ti wá dáná sí i tán, ó ti sun, ó ti kù díẹ̀ tí ó jó tán, kó tó wá rí kọ́ mọ̀ kọ́ wá ní, ah, kùránì mà lọ́mà jó yìí. Ńgbà tí ó fi wo, ó ti jókù láàbọ̀, ó ti kù díẹ̀ tí ó jó tán, kó ju yòókù náà kó jó, ó sùn pọ̀. Ó ti yé?
Àgbọ́yé.
Torí pé tí ó bá ṣe é bẹ́ẹ̀, àwọn ẹlòmíì ó mú wọn fi nùdí, ẹlòmíì ó mú yé èkó bí ọmọ ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹ̀hẹ́n, ó fi protect alukurani kún bí yẹ̀yẹ́ ọ̀kan ṣe máa pé zahawanu Kọ̀ mama.
tí ó mọ̀ ọ́n mọ̀.
Èyí tí wọ́n ń jẹ́ amudan, òun ní alukurani àwọn àwòrán kú rẹ̀, torí wárakù kurani kan kuran.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Wárakù kan kuran.
Ewé Kùránì kan Kùránì.
Ee, òun náà tó bá ti dódìdí ó di kìtààbù.
Hayakumullah. Ah, kéwú ni o, ìwọ tó ní òsì tuntun jọ èyí tá yẹ sọ ọmọ eléyìí.
Wárakù kan kuran.
Tó bá ti wá di púpọ̀.
Ó di kìtààbù.
Ó di kìtáàbù.
Nà kìtààbùn ansalinahu.
Hayakumullah.
Naam, ṣe wá rí bá a ti sùn ní màmá àwárá àwọn kọ́ra, ó ti gbó, àwọn alukuran tó ti gbó, ó ti mazaka, ó ti yé. Ẹ̀hẹ́n, so ó ti ya gbogbo ẹ ti gbọ̀n lẹ́lẹ̀ bí ìta máa ń lò nílé kéwú ń jọ̀hún. Ó ti yé báwọn, ó ti ya ẹ́ bí àwọn akọ́ ìdá ń kọ́ ìdá tó jẹ́ kọ́ alálùkùránì gan.
Kùránì gangan. Mushaf.
Àti musáfù yẹn wá rí gbogbo ẹ̀ ńlẹ̀ ńlẹ̀, àti pé gbogbo ẹ̀ ti Ó ti já àwọn òǹtẹ́jọ́ òun tá ẹ bá fọwọ́ run báyìí tí ó máa ó ti
Ó ti já. Yóò mọ tú.
Àwọn àgbàlagbà jọ̀hún máa wá sà, wọ́n wà ní káwọn ọmọ kí wọ́n máa sà, àtàbà sà, wọ́n wá wá ilé àlàpà kan, wọ́n ti bọ̀ bẹ̀, àbí káwọn míì ò kókún ọlọ́lẹ̀ bò mọ́ ilẹ̀, àbí káwọn míì ò kókún sun. So ṣe máa wí pé amúdánù.
Wọ́n mọ̀ ọmọ nù.
Wọ́n mọ̀ mọ̀nù, bẹ́ẹ̀ yẹn bá sun ọmọ mọ̀nù. Àti sọ ti sáhù àbí?
Bẹ́ẹ̀.
Àti sọ ti Ahmad. So àmọ́ kí èèyàn wá máa lọ lè láyà sí alukur'ani tí nǹkan kan ò ṣe. Ọ̀gbọ́.
Ayakumullah. Kùránì tí nǹkan kò ṣe.
Nǹkan kan ò ṣe, kò ya, kò ṣe bákan, kò gbó, ó ti yé ẹ̀ bá ń lẹ̀ẹ́lẹ̀ káàkiri. Ó dídí alukur'ani tí nǹkan kan ọ̀rọ̀ lù, tí nǹkan kan ò ṣe.
Tó wá mọ̀ mọ̀ mú.
Èèyàn wá máa mú, ó tún wá sábà rẹ̀.
Súrátù Màríàmù náà òun gan ni ẹ̀kọ́ tó kó sí
Ó bú kurani, ó sì bú Ọlọ́run tó ní alukurani, ó sì bú Islam, ó sì bú mùsùlùmí.
Allahu Akbar.
Ó tún bú ànábì tó ní alukurani, tá a fa alukurani rán. Ó wá gbé wọn tọ̀, ó rí báyìí, Ọlọ́run o, ọ̀rọ̀ rẹ̀ lòun fẹ́ sùn, ọ̀rọ̀ rẹ̀ lòun fẹ́ sùn yìí o. Ó wá sọ bẹ́ẹ̀, ó wá sùn. Ìdájọ́ ẹni tó ṣe irú ẹ̀, kí ni ìdájọ́ rẹ̀? Sáàpá ni.
Níta wá bí inú bàbá. Níta wá bí
Ṣé àmọ́ kí mo ti sọ̀rọ̀ ti amdan àti sahawan lọ́nà kan méjèèjì ni. Èyí tó wà amdan, tó ṣe mutaamidan, ó ṣe láti fi protect alukurani lọ́wọ́ àwọn tí yóò máa bọ́ sí. Kírísítẹ́nì lè mú ọkọ máa fi sọ nǹkan lérí náà, òun wá fẹ́ kan sún láti protect rẹ̀, ọ̀kanu. Èyí tó gbàgbé, tó ti bọ́nú, tó kó pọ̀ mẹ́rù, tó sún pọ̀, ọ̀kanu. Àti rẹ̀ amúdá àti sáháwá. Ọwọ́ aku kéyìn ó ṣe hasadan wàbúgudan. Èyí wọ́n yẹ tó ṣe amudan.
Ayakumullah.
A lè pè yín òun ní amudan.
Amudan kọ́ nìyẹn o.
Hasadan wàbúgudan, ó ti wá nkaran wá ilhadan.
Ó tako Kùránì. Ń bínú Kùránì.
Ń bínú Kùránì, ń bínú ẹni tó ní kọfẹ́ ń pẹ́gẹ́. Ọwọ́ amú, ọwọ́ sunná. Nígbà tó wá sunná bẹ́ẹ̀, ara ó ta mùsùlùmí gẹ́gẹ́ bíi pé àwa la ní alukur'an, àwa la sì la nábì tí wọ́n fi rán.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run tó sì mú alukur'an wá, àwa la ní Ọlọ́run náà, òun ló là wá.
Masha Allah.
Ìsìlámù yìí, àwa la ní. Ara ó ta mùsùlùmí, bára bá wá ta mùsùlùmí bẹ́ẹ̀, báwo ni mùsùlùmí ó ṣe? Kí ni hádù rẹ̀?
Ìyàwó ní ń bẹ fún.
Ìyàwó ní ń bẹ fún. Náà gbogbo àwọn hududu Ọlọ́run, tọ́lọ́run bá sọ̀rọ̀ pé tọ́lọ́run bá sọ̀rọ̀ hududu ẹ̀ tán, yóò tún fún kẹ́lẹ́ bá àmọ́ yípo òun lòun ní. Yóò ní watilka hududullah, gbogbo tí mo wí yẹn o, hududu mi ni o.
La tahtadu.
Ẹ má rò pé wáyà ànábì lọ́kàn mú wá fún rẹ̀. Hududu mi ni. Ntọ́lọ́run ọba sì mú wá ní hadùn náà Al-Qur'ani, ànábì kì í mú wá.
Sallallahu alaihi wasallam. Ntọ́lọ́run ò bá sọ, ànábì yẹn sọ.
Àdìsí kan bẹ tá a sọnù.
Àdìsí.
Àdìsí kan bẹ tá a sọnù.
Bàbá, nǹkan kò ní ṣe mímọ́ yín.
Àdìsí kan bẹ tá a sọnù tá a bá fẹ́ kí Ìsìlámù ó nísinmi, tá a sì fẹ́ kí ìlú ó nísinmi, pàápàá jùlọ Nàìjíríà tá a wà yìí, àfi ká mú àdìsí kan ká nà bàṣà rẹ̀.
Ká gbọ̀n dànù.
Ó ti yé báwọn, kárọra kárọra jù, kára fi sẹ́gbẹ́ kan, ká tiẹ̀ má wo bẹ̀, ká má débẹ̀.
Hayakumullah.
Tá a bá fẹ́ kí ìlú orílẹ̀-èdè tá a wà yìí, torórílẹ̀-èdè yìí multakal adiyan, ó ti yé, ibẹ̀ ni oríṣiríṣi àwọn ẹ̀sìn lọ́pàdé níyà yín. Ìsìláàmù nìkan, Ìsìláàmù kọ́ ní òun, Ìsìláàmù kọ́ ní rúlù Nàìjíríà.
Masha Allah.
Kìrìsìtẹ́nì kọ́ ní rúlù Nàìjíríà, ọ̀gbọ́.
Àgbọ́yé, bàbá.
Àpapọ̀ ni, àti olóòṣà àti eléégún àtonímùlẹ̀ àtọlọ́ya àtọlọ́sùn àti gbogbo ẹ̀, àti mùsùlùmí àti kiriyó, gbogbo wa papọ̀, à ń rúlu ẹni.
Akramakumul karim.
Ìlú tí Ìsìláàmù bá ti ń tó ti jẹ pé Ìsìláàmù ní
Ní rúlu rẹ̀.
Òun ló ní ìlú. Ìlú tó yẹ pé Ìsìláàmù ló ní, ẹni tí ó bá jẹ́ mùsùlùmí ń bẹ, ó yà kú ń bẹ. Tí ó bá ní tẹ̀ lófin wọn, yóò ṣe kí ni?
Yóò kú.
Yóò jáde kó nù ìlú wọn ni. Èyí wọn ọ̀tọ̀. Ìlú tá a jọ ní ọ̀tọ̀. So ìlú tá a wá jọ ní, hádù tá a bá rí wípé kìí ṣe hádù tọlọ́hun, hádù tí èé ṣe tọlọ́hun, ìwọ̀nba láṣẹ fùrù gangan, àbí kí la máa pè é?
Fùlẹ́ńgé.
Fùlẹ́ńgé lórí ẹ̀ máa irú ẹ̀ ní hádù eléyìí. Torí wípé gẹ́gẹ́ bí ìbéèrè tó bí mi wípé àwọn kan tó bí mi nu mọ́tò lẹ́ẹ̀kan pé àwọn kan ní kí wọ́n pa á, kí á ogun ẹ̀sìn dénú nǹkan pa á, ogun ẹ̀sìn òde ọgbọ́n, ogun ẹ̀sìn òde kò sì lẹ́tọ̀ọ́ sí kápá.
Ẹni tó sun Kùránì náà kò lẹ́tọ̀ọ́ sí kápá. Àbá kan ti dábẹ́ lérí ba.
Ah, rárá, Alukurani ò gbà, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, Ọlọ́run ò sọ pé apá. Ó ti yé báwọn. Ẹni ọba ní Ọlọ́run ní apá kọ̀yà mú wá ibi Ọlọ́run bá ti wí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ parí.
Ibi tọ́lọ́run bá ti ní ẹ̀pá kọ̀yà mú wá. Àdìsí ẹyọ kan làdìsí tó sọ̀rọ̀ pípa, òun làwọn àhímà mẹ́rẹ̀ẹ̀rin sì gbẹ́sẹ̀ lé. N táwọn àhímà mẹ́rẹ̀ẹ̀rin sì gbẹ́sẹ̀ lé, bí wọ́n ti jíṣẹ́ tiwọn, kìí ṣèlú wa níyà yín. Gbogbo bí àwọn àhímà yẹn ti jíṣẹ́, Ìmáàmù Ṣáfì, Málìkì, Abu Hanifa àti Ambali, ibi wọ́n ti jíṣẹ́ wọn ń bẹ̀ ni lọ́dọ̀ wọn ń bẹ̀ wọn, Ìsìláàmù ní rúlu bẹ̀.
Ìdájọ́ Ìsìlámù làwọn ń lò.
Ìdájọ́ Ìsìláàmù wọn ń lò ń bẹ̀ níyà yín. Ìdájọ́ Ìsìláàmù kọ́ làwọn ń lò. Ìwọ̀nba láàmú tí irú kọ̀díyà yẹn, ìwọ̀nba lágbà á ma. A gbọ́dọ̀ pa á lò yín wọ̀nyí yìí. Ó ti má bá tiẹ̀ tún lò lọ́nà àlẹ́ Haúsá ń bẹ̀ wọn. Ó ti yé báwọn, Ìsìláàmù débẹ̀ kó tó dọ̀dọ̀ tiwa.
Ó fẹsẹ̀ rinlẹ̀ ń bẹ̀.
Ẹ tó fẹsẹ̀ rinlẹ̀ ń bẹ̀ dáadáa. Àmọ́ lọ́dọ̀ tiwa yẹn, irú ẹni tó ṣe kíní nísìnyí, ìlú rẹ̀ àwọn mùsùlùmí bẹ́ẹ̀ ń bẹ̀ lóòótọ́, àmọ́ Ìsìláàmù yẹn nílẹ̀ ń bẹ̀ ni, torí irú rẹ̀ ò lè ṣẹlẹ̀ ńlọrin.
Allahu Akbar.
Ìsìláàmù ní rúlù lọrin.
Bẹ́ẹ̀ ni, ìlú ẹ̀sìn ni lọ.
Ìlú ẹ̀sìn lòun. Ibi òun ti wá nísìnyí, mùsùlùmí bẹ́ẹ̀ lóòótọ́ o, àmọ́ èèyàn rò pé Ìsìláàmù ní rúlù bẹ̀. Ìsìláàmù ò tí ì gbalẹ̀ ńbẹ̀. Tó bá gbalẹ̀ ńbẹ̀ ni òun ò ní ṣerú ẹ̀.
Allahu Akbar.
Torí wọn kò wọn yẹn mọ Ìsìláàmù nu, núrù Ìsìláàmù ò tí ì jòkó sọ́dọ̀ tiwọn nu.
Allahu Akbar.
Ọlọ́run sì ní ìdí, Ọlọ́run sì invite wa lórí istitab. Ó ti báwọn, ó ti istitab yẹn, òun ni kí èèyàn padà wá wípé Ọlọ́run, mo ṣe tán, gbogbo tí mo ti ṣe ni, fèrèjì mi ṣe bẹ́ẹ̀ má, mo darí wádọ̀ rẹ̀ padà. Ọlọ́run la tamutunna illa wa antum muslimun. Tọ́ ìgbà tá a bá wá pa, tá a sunna, tá a dá, tá a mú òun náà, tá a sunna, bóun ni ó ṣe istitabu ni ó ṣe wá? Tó bá yẹ kọ́lọ́run bá padà nílò rẹ̀ fún Ìsìlámù ńkọ́? Tòun ti ń tó ṣe ní, tó bá wu Ọlọ́run lọ́la, ó lè jẹ́ pé Ìsìlámù lọ́lọ́run padà nílò rẹ̀ fún, tọ́lọ́run ó darí ẹ̀ wá sí Ìsìlámù rẹ̀, ó tún wá lágbára jà wá tó bá ń bẹ̀ lọ. Kò sẹ́ni ọmọ yìí wà fọlọ́run.
Allahu Akbar.
So láàfin lè sọ yíwùn di ogun táàmà nígbà náà á wà kí á pa. Ìsìlámù yìí ṣe ẹ̀sìn mùjẹ̀mùjẹ̀.
Ànábì wa kì í ṣe ànábì mùjẹ̀mùjẹ̀.
Sallallahu alaihi wasallam.
Tó wáyà ọ lè má yé wọn, òun lè rò wípé bóyá bó ti rí ni ẹ̀yìn ajagun kọ́ wá ló ń kó náà lógun rẹ́dì, àwọn wà sọ fún wípé ànábì ti wòye jagun.
Sallallahu alaihi wasallam.
Yìí dìfẹ́ǹdì ogun ni. Ẹ gbọ́, ànábì yẹn ṣe kíni?
Àyàkùn ànábì kì í
Ànábì yẹn jagun, ànábì yìí dìfẹ́ǹdì ogun ni. Gbogbo ogun tá ànábì jà láyé, ànábì ò jagun lérí wípé ẹnìkan ó lóun ọgbà fún, ó lóun ọgbà sílámù, abẹ́nìkan bú alukùránì. Ẹ èwo ni tọ̀hún tó bú kùránì? Ẹ wàlídù ọmọ Mùgírá kọ́?
Bẹ́ẹ̀ni.
Ìbájọ́ ń bẹ pẹ̀lú ànábì ni, ànábì ò ní wọ́n pa.
Ẹnìkan náà ti bú Kùránì lójú Wọ́n bú Kùránì lójú ànábì.
Ẹ máa tẹ love and like ẹ. Lójú ànábì Muhammad, ànábì ò sì ní wọ́n pa.
Sallallahu alaihi wasallam.
Ẹ bá tẹ love and like kí wọ́n má fi hang ẹ̀.
Torí àwọn ní áńgá.
Ó ti yé báwọn. So èyí tó ọ̀rọ̀ mímọ̀ ní tá à ń rán lọ́wọ́ yìí náà, àrídà ni wọ́n pè. Kí ni hukmu rídà? Kéèyàn sọ pé wọn ò sì Islam mọ́. Àwọn àhímà mẹ́rẹ̀ẹ̀rin, mazaibul arba, àwọn wípé ẹni wọ́n bá ti ṣe, wọ́n bá ti ṣe rídà, kó wọ́n ṣe kí ni? Kó wọ́n pa. Ẹni wọ́n bá ṣe rídà, kó wọ́n pa. Àwọn náà gbẹ́sẹ̀ lé àdíìsì kan tí mo lájú nù ni. Àdíìsì wọn náà ni pé man badala dinahu faqtuluhu. Wọn là nàbì ni ẹni wọ́n bá yìí change ẹ̀sìn rẹ̀, man badala dinahu faqtuluhu. Kọ̀ wá ní man badala dina l'Islam. Sẹ́ni tó wá badala dina nasara wa ní Islam náà kápá.
Bàbá, nǹkan kò ní ṣe.
Ẹ máa ṣe.
Ẹni bá pààrọ̀ ẹ̀sìn ànábì ní apá.
Man badala dinahu, ẹni bá pààrọ̀ ẹ̀sìn ẹ̀ kápá.
Change sí Islam.
Ṣé kápá? Aláwo tó lóun ò ṣe ẹ̀sìn awo máa wọn bá ń sáwọn kápá.
Tó di mùsùlùmí.
Tó di mùsùlùmí, kápá tó pa òun náà.
Akramakumullah.
Man badala dinahu, dinahu wo? Kọ̀ pé man badala dina islam faqtuluhu.
Àwọn náà sì ń ka àdìsí yìí.
Ah.
Akramakumullah.
So man badala dinahu, ẹni bá pààrọ̀ ẹ̀sìn ẹ̀, tó bá change ẹ̀sìn ẹ̀, faqtuluhu, ẹ̀ pa. Tó bá change ẹ̀sìn tọ̀hún náà tó wádọ̀ wa, ká tún pa. Ibi tẹ́ ti mọ̀ ní pé àdìsí òun ní ṣubú à, ó sì ní túmọ̀. So ọ̀tọ̀ understand báwọn èyí wọn ká kọ́kọ́ mú wọn ká kọ́kọ́ jù nù lẹ́yìn àdìsí ni kọ̀sá àdìsí kan tó ní apá mọ́. Ẹyọ kan òun náà ní gbogbo àwọn àhímọ̀ mẹ́rẹ̀ ni wọ́n mú wa.
Kò sádìsì míì tó ní apá.
Tó ní apá, ẹyọ kan òun náà ló ń kálukú wọn mú wa.
Ayakumullah. Tó
So bọ́bá tún ara díìsì míì torí èèyàn ò lè rí i tán.
Na'am.
Èèyàn nìkan ò sì mọ́ tán. Bọ́bá ara díìsì míì tó bá mú wa, ó ti yé báwọn, má díìsì òun wá kí n rí tí n bá ara díìsì òun, èyí tó wá ṣàlàyé fún ọ wípé kò tún lọ.
Akramakumullah.
Gbogbo àdíìsì tó bá wù ú lè mú wa. Tí n bá ti wò ó lẹ́ẹ̀kan yín sọ fún ọ pé ò tún lọ, ó lè máa wò pé à ìwọ jẹ́ kínní ní òun jẹ́ kínní, ẹgbẹ́ á padà síbi Àlùkùránì. Nígbà tọ́lọ́hún fẹ́ dájọ́ zina, ọ̀dà ó ní ànàlẹ́gbà.
Ó gbé dayọ̀ sí náà wá.
Adu zina nù. Ìdájọ́ sẹ́rkọ̀, ó ti yé báwọn, ó ní agẹlọ. Ànábì ó wá fi ojú, ànábì ò fi ráfà wo ẹni tó ṣe zina.
Sallallahu alaihi wasallam.
Yọ mọ hadùn wa tọrọ lọ́run ló ní ó ṣe bẹ́ẹ̀. Adu zirkọ, ànábì ò fi ráfà wo. Ẹjọ́ tí obìnrin kan jalè tán wá lè bá ànábì wa ní kó mú wá pé àwọn ògì lọ́wọ́, wọn á lọ bá Usama bùnú Sayyid pé kọ́dà nǹkan bá wọn bẹ ànábì. Usama dọ́dọ̀ ànábì, wọn ní wọn sí Ọlọ́run, áá dákun ṣàánú obìnrin yìí, wo tèmi máa là. Ànábì ní yá Usama, áá atukallimuni fi haddi min hududillah. Hadu Ọlọ́run tó ní kí n yanjú ìyá Ọlọ́run tó ní ebú wọn náà ibàjọ́ ká ní pé ká gé lọ́wọ́, ọmọ wa tún bẹ̀ mí pé n tún má ṣe yún. Àá Usama ní ká ànábì òfèrèjì òun gbàgbé ni. Torí ẹ̀ ìbínú wọn lọ́wọ́ bí ànábì ńgbà tí wọ́n kírun tán, ànábì bá sáré gun mímbàrí, ànábì gun mímbàrí wa asna ala Allah, ànábì yin Ọlọ́run tán, ànábì ní ayu annas, ànábì ní innama halaka alladhina min qablikum, ntọ́ kó bá àwọn tó sáwájú yín, annahum, òun ni pé iza saraka fi imu da'if aqamu alayhi al-hadda, bí ọ̀lẹ bá jalè nínú wọn, wọ́n gé lọ́wọ́, wọ́n gbé hadu, wọ́n gbé hadu yẹn, wọ́n tó ní wọ́n ti gé ọwọ́ ni kó tó di pé ìsìlámù dé, hadu wọn ti wà. Ìsìlámù ọ̀wá ń nà sáà rẹ̀ kò parẹ́, ìsìlámù bà ná lórí ẹ̀ ni. Ó ti bá wọn ọ àsìbátà rẹ̀. Anábì ní tí máa ṣe wọn nu, bọ́ọ̀lù bá jalè wọ́n gé ọwọ́ ẹ̀. Wà ń ṣaraka fi ìmú sheriff, bí ọmọ alábí èèyàn ńlá bí ìlú bá wá jalè, tára kú wọn wá fílẹ̀. Ah, anabi ní fa wàláhi alladhi nafsu Muhammad biyadi, òun fọlọ́run tó lẹ̀mí wọn búra, law anna Fatima binta rasulillahi sallallahu alayhi wa sallam sarakoti, bọ́bá yẹ kí Fatima ọmọ àwọn lọ́ba yìí jalè, laqata'tu yadaha. Anabi ní wàláhi ń gé lọ́wọ́ ni. Sẹ́mi pé hadu Ọlọ́run kò fojú wa nù wò. Oríkọ́dà bọ́bá jẹ́ pọ́ mọ́ àwọn lọ́ba sí.
So ẹ wo nǹkan, àmọ́ ńgbà tó débi alikọ́tìlù náà, ó ní ká pa padà. Ńgbà tó wá débi ọ̀rọ̀ ti àrídà, Ọlọ́run fún rẹ̀ ti wá yanjú nǹkan rẹ̀ tá a gbọ́dọ̀ dààmú ara wa. Mo sọ pé àdíìsì ni a ṣe kí ni à ń nàbàṣà rẹ̀.
Nàbàṣà rẹ̀.
Ó ti yé báwọn.
Àkàràmọ̀.
Ẹ̀hẹ́n, Ọlọ́run ti wá yanjú ẹ̀ pé wa man yartad minkum.
Yartadid minkum an dinihi.
Ẹni wọ́n bá kó nú ẹ̀sìn rẹ̀, tó kó nú Islam, ó wá kú.
Fayamuti. Wa huwa kafirun.
Ó wá jẹ́ kèfèrí. Ẹ̀sìn yọ̀dà fún ọ. Ó rí pé eléyìí, man yartadid minkum an dinihi.
Fayamut.
Fayamut.
Wa huwa kafirun.
Ẹ̀hẹ́n, ibi tá a ti mànú wípé òun yanjú ju àdísì man badala dinahu lọ.
Na'am.
Ibi tá a ti mọ̀ ẹ̀tọ́ rẹ̀ lómi ilé ní ìgbà tọ́lọ́run tó wá lọ wá ń dín nìyí ńkọ́ ìṣẹ́sìn gẹ́gẹ́ bí tí mo wílẹ̀ kan, Ọlọ́run ti wá yanjú òun pé wàhúwà kàfírù, ẹni tó bá kú òun ẹ̀sìn rẹ̀, ó wá kú ní kèfèrí, èyí òun túmọ̀ pé Ìsìlámù ló ti kú òun.
Àkàrà àní ọ tẹ̀láfà tó mọ kéwú, tẹ̀láfà tó gbọ́ lọ́hùn yé. Kéwú ní fa.
Ó túmọ̀ pé ńgbà wàhúwà káfírù ń jẹ́ pé Ìsìlámù ló ti kú o, torí pé lẹ́yìn Ìsìlámù kúfúrú náà ló Iná ló tún kú.
Ló kú.
So àmọ́ ti àdísì òun ọ̀yanjú ẹ̀ bí máa kọ̀ pé máa ń bàdá làdínà wò lásán lòun kàwé. Àmọ́ gbà tọ́lọ́run ro máa ń yartadid minkum an dinihi, tóun lo dínì yìí, wọ́n wá fáyẹ̀mù tí wọ́n wà káfíru, ó tún wá jẹ́ kèfèrí, ọ sáwà kúkú kèfèrí.
Fa ulaika.
Ọlọ́run ní tòun ti bó ṣe padà tó lóun ṣe Ìsìlámù mọ́, tó sì kúkú kèfèrí òun.
Habitat a'maluhum fi dunya wal
Gbogbo sẹ́ rẹ̀ tó ṣe láyé bàjẹ́, tàlkìyàmà náà kò ní bá nǹkan kan bẹ́ẹ̀.
Wa ulaika ashabun nar.
Ọlọ́run ní àṣà Ibi tọ́lọ́run lóun ò fi sínú.
fiha khalidun.
Tẹ̀gbẹ́ ìgbà tọ́lọ́run ti wá dájọ́ bí tí òun ó fi ẹni murtad tóun ó fi sí ẹni ọba ṣe rí dà, lẹ́yìn ìgbà tó ti dájọ́ pé bí báyìí lòun ó fi wà sàhábù náàrì ni hum fiha khalidun. Kí la tó fẹ́ kọ́lọ́run ó ṣe? Ọlọ́run ti dájọ́ rẹ̀. Ọlọ́run ti dájọ́ rẹ̀, kọ̀ wá sí hádù kan tó gbé fún àwa mọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí èyí tá hádù pé èyí á pa á ṣe kínní wọn afẹ́ràn àtúnfẹ́ wọn afẹ́ kọ́ wà lè Jánnà. Ọ̀pọ̀lọpọ̀ tí ó yá wa mùsùlùmí lọ́pọ̀ ju tó yẹ wa lọ, àtúnfẹ́ wà lè Jánnà nù.
Allahu akbar.
Afẹ́kọ́ wọn pẹ̀sẹ̀ rẹ fún un, torí wípé ntọ́ bá ti mọ́ hádù wá lérí nǹkan kan, ìpẹ̀sẹ̀ rẹ ni àwùdúdú ni hádù yẹn, ìpẹ̀sẹ̀ rẹ ni. Ẹni ó bá jalè tán gé lọ́wọ́, kọ̀ lẹ́sẹ̀ mọ́.
Ó di ẹ̀ṣẹ̀ tó sẹ́nu.
Ó di ẹsẹ̀ rẹ̀. Wọ́n bá kírun tó ṣe wẹ́ wà lè Jánnà. Ẹni bá ṣe zìnà tí wọ́n bá ti nà á, kọ̀ lẹ́sẹ̀ mọ́.
Allahu akbar.
Ẹni tó bá wá ṣe rídà tí wọ́n bá wá pa, kọ̀ lẹ́sẹ̀ mọ́.
Allahu akbar.
Ó ti yé. Ọlọ́run wá ní ẹni bá ṣe rídà ni kò ní escape mọ́ òun lọ́wọ́, tó bá yẹ kú bẹ́ẹ̀ yóò jìyà ni, hádù rẹ̀ nu.
Tí ò túbá tó fi kú.
Èyí tí ò túbá tó yẹ kú, àmọ́ tó bá padà túbá.
Fa in tabu.
Fa in tábú, tó bá yẹ túbá.
Wa aqamu ssalata.
Tó sì ń kírun padà.
Wa atu zakata.
Tí sì ń yọ zakanu Ìsìlámù padà.
Fa ikhwanukum.
Fa ikhwanukum fi ddin. Ẹ̀wọ̀ Ọlọ́run, fa ikhwanukum fi ddin. Ọlọ́run láwọn ọmọ ẹ̀yà ó ti tún ọmọ ẹ̀yà yín náà nù.
Masha Allah.
Ó yẹ tó dọmọ ẹ̀yà náà nù. Bọ́ bá dé lọ́la nísìnyí, bóyá sun Alukurani tó bá yẹ dé lọ́la, tọ́lá yìí mùsùlùmí ẹ̀ foríjì wọn, Ọlọ́run mọ́sà foríjì wọn, Ọlọ́run kìíní kan tọ́lọ́dọ̀ àwọn àfà súnà tọ́lọ́dọ̀ wọn tó lóun fẹ́, ẹ dákun, ẹ tún Ìsìlámù fún wọn padà.
Láwọn àfáà súnà tọ́lọ́n tàbí.
Kẹ́ ẹ sì yọ̀ wọn kú nínú wàhálà tó ń wà yìí.
Allahu Akbar.
Àwọn àfọwọ́ yọ kú mbẹ, wọ́n wà tọrọ àforíjì fún wọn, tún wẹ̀ sí Ìsìlámù padà. Wọ́n bá ṣe é bẹ̀ fún wọn, bá Ìsìlámù rẹ̀ lọ. Ọlọ́run ní ó ti tó dọmọ ìyá wa náà nù fa tí àwọn àpọ́lọ́run ti ń tábù yẹn, ó ti fi kún wípé nígbà tá a bá wá pa bò ní ń tábù ó ṣe wúlò. Kò sí ń tó lè sọ wípé ẹni ó bá sun Kùránì kápá, kò sí sẹ̀ríà rẹ̀, a gbọ́dọ̀ pa. Ntọ́lọ́run tó pèsè kalẹ̀ fún tó bá ikú lórí ẹ̀, tó pèsè kalẹ̀ fún ju èyí tẹ̀ ń wíwùn lọ, ẹ tó fẹ́ ràn Ọlọ́run lọ́wọ́, ẹ tó fẹ́ ẹ ràn lọ́wọ́ nù, ẹ fẹ́ ṣàánú rẹ̀.
Ẹ bá sì pẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ tó bá ẹ fẹ́ bá sì pẹ̀nu.
Allahu Akbar.
Àmọ́ Ọlọ́run gan fúnra ara rẹ̀ máa retí pé kẹ́lẹ́sẹ̀ ọmọ kù.
Allahu Akbar.
Ó ti yé. Ẹn tó ṣe ni ìwà tó wù ní màlẹ́wùnù ni ẹni asẹ́bilé, ó ti dẹni asẹ́bilé, ọdẹni ègbé, ọdẹni làánà, ọdẹni ẹ̀kọ́ Ọlọ́run, gbogbo orú nǹkan ni ló ti pé sára rẹ̀ fẹ́ni tó sun Alukurani. Àmọ́ àgbọ̀rọ̀ pa o, torí pé bó ti wà ní kọ́dà tún lè rí mùsùlùmí tí ó tún máa bẹ Ọlọ́run fún kú Ọlọ́run ò sì kọ́ sáfà núrò Ìsìlámù sí lọ́kàn kọ̀mọ́nì láyé ànábì Muhammad. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé ànábì, tẹ́nìkan pàdánù Ìsìlámù tó lóun ò ṣe Ìsìlámù mọ́. Nígbà tó lóun ò ṣe Ìsìlámù mọ́, ànábì ò ní wọ́n pa á.
Ànábì ó sọ pé kí wọ́n pa ẹni tó lóun ò ṣe Ìsìlámù mọ́. Lójú ànábì Muhammadu gan-an, ànábì ó sọ pé ẹ pa. Níta ànábì ọba ti wá ṣe, ma lam yaf'al ar-rasul fa huwa bid'ah. Níta ànábì ọba ti wá ṣe, ó di bídíà nu. Àkọ́kọ́ bídíà nìtọ́ wá kọ́kọ́ wá nírú ẹ̀, òun láyé tẹ́ẹ̀dínà Abubakiri. Tọ́ráyé ànábì kan kò sí ẹ̀rí kan tó lè mú wá wípé ẹnìkan lóun ò ṣe Ìsìlámù, ànábì ni wọ́n pa, kò sí.
Lójú ànábì. Wọ́n ṣe rí dà, ànábì ò pa wọn.
Ànábì ọ̀pá wọn. Àmọ́ ńgbà tó dáyé Sayyidina Abubakiri, ṣe máa pé àwọn ò sì dàbí àwọn sàábé ni wọ́n, àwọn ò lè dàbí ànábì náà. Nígbà tí àwọn lànábì, èèyàn làwọn.
Allahu Akbar.
Ó ti yé báwọn, ànábì yàtọ̀, báṣàrù ta nínú àmà àná báṣàrù mísìlùkún wọ́n kàn wí bẹ́ẹ̀ ni, báṣàrù tiẹ̀ yàtọ̀.
Àsúnmù lòun.
Màsúmù ni. Ó ti yé báwọn, òun tọ́lọ̀ ń gbé sẹ́rán yóò ní ihtimal, yóò ní gbogbo ẹ̀, yóò ní sọ́búrú, yóò ní istibaru, gbogbo ẹ̀ ní òní. Àmọ́ àwọn sàhábé lè má ní tó bẹ́ẹ̀. Ìtara ni Abubakar fi haraba àwọn àsàhábù rídà tó fi tó gùn yẹn fi ṣẹlẹ̀, tó fi pa àwọn èèyàn. Kì í jẹ́ pàdé, kì í jẹ́ pàdé ànábì ló ní ọ ṣe bẹ́ẹ̀. Ànábì kò ní ọjà gun, ó ní ọba wọn jà.
Allahu
Ìtara ni, kì í ṣẹ̀ṣẹ̀ o, ẹ̀ṣẹ̀ kọ́ o, kì í ṣẹ̀ṣẹ̀ fún sàhábé o, ẹ̀ṣẹ̀ kọ́ ni fún sàhábà o, torí kọ́ gbọ́ yé dáadáa, kì í ṣẹ̀ṣẹ̀. Àmọ́ ìtara lòun fi, òun ò ní ẹ̀tì máa lùrù tànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀kanu ìgbà tó dáyé Sayyidina Ali, àwọn tí wọ́n láwọn òsè Ìsìlámù mọ́, wọ́n tó nǹkan mélòó kan, Ali ni wọ́n kó wọn síbì kan kó sun wọn ná.
La ilaha illallah.
Ṣé àwọn pé aburú jura lọ? Ali náà tún burú. Ó ní wọ́n sun wọn ná. Nígbà ó ní wọ́n sun wọn ná, Abdullahi ibn Abbas òun wá lè bá ọ lè bá Ali, ó ní ah, ìwọ Ali, ó ní ah, èsè látọ̀ azibu bí azabillah.
Allah.
Ẹ má fi yọ Ọlọ́run jẹ̀yàn, Ọlọ́run ló ní kó fi iná jóyàn, kó fi yàn bọnú náà, èyí ṣe tó ní kó máa sùn yẹn ná. Ibn Abbas ta ko Sayyidina Ali lérí kó ní kó lọ lè sun àwọn tán láwọn òsì Islam rán, kó ní kó sun wọn ná. Tó bá jẹ́ pé nǹkan yẹn, tó bá jẹ́ pé rìwáyà kan wá lórí ẹ̀ inú àdíìsì tó wà sàbítùn Fil hadith, Ibn Abbas ò ní sọ, kò ní tako Àlí wípé kọ́ mọ̀ sí.
Alhadith. Allahu
Ń já sí wípé ànábì kọ́ ló ní hukumu yẹn. Àwọn làwọn ìtara ẹ̀sìn pé ah, Ìsìlámù tá a ṣe wàhálà sí ẹ̀yìn wà pé ẹ̀sìn mọ́, kàkà bẹ́ẹ̀ yà kú ni. Òun ló ṣe tòun ti bẹ́ẹ̀. Ọlọ́run ti àwọn ẹ̀yìn òun ti là lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
So, ẹgẹ́ tó àwọn àwa lè fi irú wọn wé àwa.
Masha Allah.
A lè fi irú wọn wé àwa.
A jẹ́ pé àwọn tó ní ká pa á náà, ara ló ta wọ́n.
Àwọn tó ní apá ara lọ Àbú ara lọ ta wọn. Ara ẹ̀sìn gbogbo wa náà lára Ìsìlámù ta, àmọ́ ìlú tá a wà yìí, bá a bá nírú nǹkan báwọn èèyàn ò ṣe, ogun ọ̀sẹ̀lẹ̀.
Ah, ó sì ṣẹ̀wọ̀n.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀tún wá fẹ́ tún ẹ̀tún fẹ́ gbé ẹni tó ṣe kinní wọn, ẹ fẹ́ gbé sí skéèlì.
Ayé òrí náà rí.
Ayé tó wá rí náà rí, wọ́n mọ̀ pé ń bẹ láyé. Tó ń jọ́ títí ń bẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò sẹ́ni wọ́n mọ̀ pé ń bẹ. Ẹfẹ̀ kan fílẹ̀ èyí tó dáa fún mùsùlùmí ni ká ṣe bí ìgbà tí ààrí káwá fún wọn àtọlọ́hun rẹ̀ lẹ̀.
Bàbá ọlọ́run járe yín pé irú ẹni tó ṣerú máa nì, ṣé ó ti challenge Ọlọ́run nù?
Wọ́n challenge Ọlọ́run ni, òun àtọlọ́hun ni.
Òun àtọlọ́run lẹ́lẹ́jọ́.
Òun àtọlọ́hun ni. Òun ló jẹ́ sọ́njọ́ ní yìí pé kọ́dà bí èèyàn bá bú ànábì,
Sallallahu alayhi wa sallam.
ó ti bá àwọn èèyàn bá bú ànábì, ìgbé ẹgbẹ́ kan àgbọ̀rọ̀ pa àwọn, kò sí kọ̀dí, kò sí kàdíyà kan tó lè sọ wípé ẹ̀pá kò sí. Ẹni ó bá bú ànábì, ó ti bú Ọlọ́run. Ẹni ó bá wá bú Ọlọ́run, ọ̀nà tí yẹn ń gbà bú Ọlọ́run pọ̀. Ń gbà àwọn ẹni Ọlọ́run bí máa ń kọ́ ọ̀dọ̀ àwọn tá ń sọ pé yẹ́dùn láì màgìlúlà tọ́lọ̀ ní gún láti àìdí tòun tí bí Ọlọ́run ọ̀pá wọn, wọ́n sì ń sun ayé, wọ́n sì tún sun ayé. Ọlọ́tọ́lọ́run fi tún wá, Ọlọ́run tún fèsì.
Allahu akbar.
Wọ́n sì tún sun ayé.
Òun ló sì dá wọn. Ó sì lágbà kó pa wọn.
Wọ́n sì lágbà pápá wọn, kò sì pa wọn.
La ilaha
Ọkàn Ọlọ́run kan dé sí padà ní gbogbo ṣe dùn Ọlọ́run tó gún láti àìdí.
Wà ló inú bí
Ìjọ wọn ní takasa láwù wà làdá sẹ́ńjọ́ wọn ní Ọlọ́run bímọ sẹ́mà pé wọ́n parọ́ mọ́ Ọlọ́run nù. Ó yẹ kọ́ Ọlọ́run obìnrin pa wọ́n rẹ́, àyíbẹ̀ kọ́ ni kọ́ wá pa wọ́n rẹ́. Ọlọ́run tó wá rojọ́ wípé ah, àmọ́ yá ń bagilé rahmani à ń yà takasa mi wàrà di. So ntí ìbéèrè masala rẹ̀ òun kẹ́ ẹ̀ka yọ̀ǹda.
Ta lọ́lọ́run? Mo sun Kùránì, àwọn èèyàn sọ̀rọ̀ ìtẹ́ afẹ́ gbọ́dọ̀ lèmi ní wàásù lónìí. Mo kúrò nínú Islam, mo di oníṣẹ̀ṣe, mo sì sun Kùránì mi tó fún ara mi rà. Tipẹ́tipẹ́ làwọn èèyàn ti máa ń kúrò nínú ìṣẹ̀ṣe tí wọ́n gbé ẹ̀kú eégún lé wọn tí wọ́n lọ sùn.
Tí wọ́n pariwo Allahu Akbar, Allahu Akbar, tí wọ́n gbé ọpọ́n ọfá, tí wọ́n lọ sún, tí wọ́n làwọn di mùsùlùmí, sẹ́ni ẹ̀kan sọ̀rọ̀. Èmi tí wàá kó òun ṣẹ̀ṣẹ̀ ìgbà ní àti ẹ̀ní àlùwàlà àti àgé ìkírun tẹ́ ẹ kúrò mi lọ, èmi náà sì lọ sún. Ìwọ mùsùlùmí tó bá yá jẹ́ pé Kùránì ni aláwù rẹ, tẹ́ Kùránì ló ń sìn, aláwù rẹ mo ti sún un o, ìwọ ló mọ̀ pèmí ló mọ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n wọ́n táyé pé aláwù ló ń sìn gẹ̀ẹ́sẹ̀ Kùránì, ò ní sọ̀rọ̀. Wọ́n tó bá ti wá sọ̀rọ̀ dájúdájú, Kùránì ni aláwù rẹ, Kùránì yẹn mo ti sún un. Tí a yẹ pé ayé ìran Yorùbá ti ìran Yorùbá wọ́n ti kó wa lọ́pọlọ láti ọjọ́ yìí. Íǹkì àlẹ́sẹ̀ ìwé China ló ṣe, ìsáná àlẹ́sẹ̀ íǹkì China ṣe pẹ̀lú ìwé tó sọ di Kùránì fún wa ni mo sún lẹ́wà ń sọ̀rọ̀. China tó ṣe Kùránì tí ẹ̀yin dìdìrín yìí gbé kí tẹ́gbọ́n á pè mí tẹ́wọ́n á sí pé China tó ṣe, mo ò mọ̀ sẹ́sìn. Àwọn China tí ń bọ́gi bọ̀pẹ̀, wọ́n wá ṣègbè fún yín. Ìwé China ìwọ wá fẹ́ pọmọ ìyá rẹ torí ẹ̀ bórí rẹ bá pé wọ́n wá pè mí, wọ́n pè mí, wọ́n pè mí, wọ́n pè mí. Mo ṣe fídíò yẹn, mo ṣe láti fún àwọn followers wa pé kó mọ̀ pé kò sí nǹkan kan lówè, Ọlọ́run kọjá wè. Mo dẹ̀ ṣe, mo fi online 5 minutes, mo fi online instantly ni mo delete ẹ̀. Àtàwọn fúnra wọn ló wá lọ record ẹ̀ ni wọ́n á gbé kí. Èmi wàá tún fi padà sí Facebook báyìí, mo fi sí YouTube already, bàá fà padà sí Facebook báyìí kẹ́ lọ́ mọ̀ wò. Ẹ̀bí tí mo tó ṣe náà mo ṣe, mo tún gbẹgbá sùn yẹn ni kò sí ìyàtọ̀ tẹ́lẹ̀ fi ṣe. Àwọn lẹ́yìn ìgbà táwọn láyé Muhammad gan, àwọn Uthman wọ́n jókòó náà tó jojojo tó sọ àsọ́dì kan ní kí ìwé lásán. Saudi Arabia tó ní Kùránì, wọn ò ní nǹkan tí wọ́n lè fi ṣe tí ó fi pọ̀, wọn ò ní technology tó lè fi ṣe tí ó fi pọ̀, wọn á lọ gbé fún China, àwọn bọ́gì bọ̀pẹ̀.
Àwọn tí ò lọ lọ́hùn.
Àwọn tí ò lọ lọ́run, tí ò lọ Olódùmarè, tí ò ní kankan, wọn á bá wọn ṣe Kùránì. Ìwé China wà ní wọ́n protect ìwé àfà tí tẹ́ pé ẹ̀yin generation, àwọn generation sì bẹ́ẹ̀ nípa kan useless. Ṣé ìpa useless ni? A lè ṣe ní, a lè ṣe kankan, a lè ṣe síbí, a lè ṣe síbí. Ìwé China wọ́n tún protect ẹ̀, wọ́n bọ́ mi, wọ́n mẹ̀mí àwọn ìyá wọn jà, àwọn tọ́pọ̀ wọn ti lọ. Àwọn da àwọn láì lójú ẹ̀fẹ́ là ajá yín ẹ̀fẹ́ já ìjọ làwọn ẹ̀fẹ́ já. Ipe wèlé ìwọ tẹ́ pé ìwé wa lọ́lọ́ ní elédùn ní Allah rẹ, ìwọ Allah ni òun sìn, Allah rẹ mo ti sìn, Allah rẹ mo ti sìn.
Ṣé mọ́lẹ̀ yẹn ó dọ̀bọ̀ ni?
Wọ́n ní dọ̀bọ̀ tí n bá fẹ́ sun, mo á rí pé mo wá sun ìwà dọ̀bọ̀. Ṣé ẹ ti rí báyìí? Gbogbo ẹ̀yin àwọn kan wá sọ pé mo di wanted, mo di wanted, tá a mọ̀ mí tẹ́lẹ̀, ẹ mọ̀ mi káàkiri. Akpò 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 wọn mọ̀ pẹ̀lú ìkéde yẹn ṣe di wanted ni. Ìbá ti sùn Kùránì tí ó bá mọ̀ ti pọ̀ o, mélòó ni ìbá ti sùn náà? Ìbá ti sùn thousand, ìbá ti sùn thousand. Ṣé pé mo lè sùn Kùránì kiri wanted? Ìwé lásán, àwọn òpònú ọlọ́pàá lílọ. Mo wá bá fún fídíò, mo wá apologize pé nígbà tí mo rí bí àwọn Muslim, ẹ̀yin Muslim followers, ẹ̀yin Muslim followers, ẹ̀yin understand tó pé ẹ̀yin ẹ̀sẹ̀ tí ń sìn wè, Ọlọ́run lẹ́yìn sìn.
Ọlọ́run sì gbénú wè.
Ọlọ́run sì gbẹ̀nú wè, ẹ̀yin ò ní jà. Ṣùgbọ́n àwọn dìdìrìn ẹ gbogbo ọdún lọ sí fídíò láìsìn torí èmi àṣẹ òní wọlé gbẹyẹlé. Ah, èmi fúnra mi gẹ́ gbóná tèmi náà sí mọ̀. Mo kọ́ sí ẹjẹ́ nìkan àwọn dẹ́rùbà kì í. Ọlọ́run ni Ọlọ́run bá nígbà Ọlọ́run bá lẹ́dùbà ní gbẹ́nu mi fọ̀fọ̀hún gbogbo náà Yorùbá. Àwa dẹrú lábẹ́ àwọn ẹ̀sìn àjòjì, àwa ń pèrèsì wọn. Kí làwọn adíjà ṣe? Kí làwọn adíjà ṣe láti jọ yìí? Àárín nǹkan kan ṣe. Àwa gbé ogun kan bá wa ta, àwa darogún, àwa gbé China kì. China ló ṣe ìwé yìí, ìwé lásán. Olùgbà tó fi iná sí mi ojú like mad.
Ẹ wá máa wo nǹkan ìwé tẹ́ ẹ fowó rà yẹn o.
Níwọ̀n tá a fowó rà nù o.
Nǹkan ogún ni wa tá a wá dáná sun kọ́ tó jẹ́ ogún.
Ẹ tó wá dáná sun ogún ní rẹ̀, tó dáná sun ogún ní rẹ̀, tó dáná sun, tó gbógun bàbá rẹ̀ tó lọ sún, tó gbógun bàbá rẹ̀ tó lọ sún ní nǹkan tó jogún bá.
Tí ò ṣe rà mọ́.
Tí ò ṣe rà mọ́.
Tí ò dẹ̀ ṣe tún ṣe.
Tí ò ṣe tún ṣe. Ṣebí tí máa sọ pé mo sùn Kùránì lónìí, ó sọ̀rọ̀ kí n lọ ra Kùránì mi. China ló ní, sọ́nà ló ní ni. China ló ní. Tí ìbá yẹ pé mùsùlùmí nígbà ìdáná sun Deborah àjọsí, kí ló ṣe? Ó bú wọn mọ́. Ẹ bá dáná sun mi náà, ó yẹ mọ́ bọ̀. Ẹ bẹ mọ́ bọ̀. Wọ́n pè mí, àwọn tó kàn ń pè mí tẹ́ ń ṣépè. Èmi náà ti mo sì tọ̀ kan lá fún wọn torí gbogbo wọn ti forí ko báyìí kò báyìí ṣépè, ìwọ ti forí ko tiẹ̀ nìyẹn.
Má wulẹ̀ ṣe pé kó máa.
Mọ ẹbẹ kókó mọ tẹ àwùlẹ̀ sí pé mọ sórí èmi mo ti wá kò nu Ìsìlámù, mo sọ Kùránì tẹgbélé mi lọ́tẹ̀ fi parọ́ fún mi látijọ́ yìí, mo ti wá bọ́ sínú ṣẹ̀ṣẹ̀ báyìí. Tó bá fẹ́ lọ kú bọ́tá pé Kùránì wà ní Olódùmarè tiẹ̀, olóyin alẹ́ àlà rẹ tó ń sìn, àlà rẹ mo ti sun wọn kó lọ kú. Bọ́tá ìwọ́n tá pé àlà rẹ ṣe Kùránì, ó mọ̀ pé ìwé lásán mo sun. China ló sì ní, China tó sì ní. Àwọn ọmọ kéékèèké tí ò ìran Yorùbá ti waste. Àwọn generation yìí, àwọn generation kan sì ń bọ̀ táwọn ò ní waste. Àwọn generation yìí kó ayẹ̀pá ti waste tó produce yẹn kan. Ògún òrìṣà ni, Ṣàngó, Ọya, àsìpè lọ́lọ́run Olódùmarè wà lọ́tọ̀. Ní táwọn people fi gbé amúra ni pé àwọn náà ti bọ àwọn òrìṣà yìí rí. Ẹjọ́, ṣé mo lè mọ Bọ̀gún tó wà ní ìjáyé gbogbo orin àlùmọ́nì inú ilẹ̀, tí mo mọ Ṣàngó tó lè sára, tí mo mọ Ọ̀ṣun tó lè rọ̀jò, tí mo Bàtálá, tí mo máa jẹ́ Olókun ajé tó lè sọ̀yàn di ọlọ́rọ̀? Ẹjọ́, ṣé mo wá lè mọ gbogbo kínní o kí a mọ tẹ̀lé ìwé Saudi? Sáwọn Saudi lè mọ ní gbogbo kínní yẹn kí wọ́n dáná sun?
Káwọn oníṣẹ̀ṣe ayé náà dìde.
Sáwọn Saudi lè kí ẹ̀kún sára sun? Gbogbo ọ̀rọ̀ yìí ó wá bá gbogbo ẹ̀yọ́ oníṣẹ̀ṣe wí, gbogbo ẹ̀yọ́ oníṣẹ̀ṣe tẹ́yìn náà pọ́n gẹ̀ẹ́gẹ̀ẹ́gẹ̀ ṣètìrì sẹ́yìn bá ṣe rí báyìí, wọ́n lé mi kí torí pé mo sun ìwé China.
Bí wọ́n ṣe ń fẹnu àtẹ́ ba ìṣẹ̀ṣe ńkọ́?
Ìwé China ló kí mo sùn ìwé China aláìjọ tẹ́tí wá fẹnu àtẹ bá lọ ṣẹ̀ tí tẹ́yìn bá lọ ṣẹ̀ wá gbẹ. Ta ló wá dáná sun mùsùlùmí? Ta ló lọ sun mọ́ṣáláṣí? Mo sùn ìwé China, ìkì ẹ̀ lè dá sí orí ọpọlọ. Wasted generation, wasted at waste. Jẹ́ ìpa waste ni kámọ́ lè ṣe kankan. Ògún ṣe irin látijọ́ ìbọn sakabila yẹn lọ́dẹ náà sì gbé kí ẹ àwa àjàmọ̀ kankan. Ẹ̀ka ìjọ lórí odò àìrí kankan ṣe sí